Ẹ̀yin talájíkẹ́, ọ̀lẹ ńkọ́? Bí mo ṣe dárúkọ ọ̀lẹ, yóò ti máa wò lọ́kàn yín pé àwọn obìnrin ló fẹ́ bá wí. Ọkùnrin míì náà yọ̀lẹ o. Ọkùnrin míì náà ya ọ̀lẹ. Ó kàn jẹ́ wípé ó wọ́pọ̀ láàrin obìnrin jọkùnrin lọ. Àìmọṣẹ́ṣe, oríṣìí òwò náà ti dá yín lórí pàbó náà ló já sí. Kì í ṣe gbogbo èèyàn ló mọ̀wò ṣe. Kò sínú eré, kò sínú àwàdà. Ẹlòmíì ò mọ̀wò ṣe tó jẹ́ pé sí oṣù ni. Bówó òṣìṣẹ́ ò bá jẹ́ ń lọ́wọ́, ẹ sì sí oṣù. Ẹ má jẹ́ kọ́kọ́ yín máa gbé gbogbo bùkátà tán. Bó bá fi 50,000 lẹ̀, bó bá jẹ́ 5,000 lẹ́yìn náà bá fi kún, ara ẹ̀ lára ẹ̀. Ọmọ náà mọ̀ wípé nínú ìgbéyàwó tẹ́ ẹ wà, màmá mi náà wúlò. Bọ́mọ bá ń relé ìwé, bí bàbá bá sanwó sùkúù tó sanwó ilé, ẹ lè róúnjẹ fún bẹ́ẹ̀ bá lágbára ń tì. Bẹ́ẹ̀ bá sì lágbára gbogbo ẹ, ẹ ṣáàjọ ọmọ náà mọ̀ wípé ẹ̀ ń ṣe é fún un. Torí tóun náà bá lọ́kọ, kó mọ bọ́n ṣe ń rankọ lọ́wọ́. Torí tí wàhálà bá pọ̀ jù, ó lè já okùn ẹ̀mí lójijì. Ẹ jẹ́ kọ́mọ obìnrin yín náà mọ bọ́n ṣe ń rankọ lọ́wọ́. Torí níbi tóun ó ti lọ́kọ, ẹ mọ̀ bóyá bàbá àtìyá wọ́n máa ń sá méjì ọgbọọgba ni. Bóyá ó sì nípa kan àbí méjì tíyá náà ń kó nínú ilé. Tó bá wá fẹ́ ọmọ yín tó jẹ́ wípé ọ̀lẹ ni, kò mọṣẹ́ ṣe, kò mọ bí wọ́n ṣe ń sọ ₦1 di ₦2, ṣé ẹ mọ̀ pé yóò léwu? Àbí kí lòun ó mọ múlẹ̀ gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́? Bí ò bá lè, bọ́kọ tí ò bá lè máa gbé tán, bọ́kọ tí ń ṣe ń gbé tán ńkọ́? Ẹ má jẹ́ a gbàgbé, ìyún náà lè dá lérù. Nígbà ọkọ bá ń lọ lónìí tó ti ń lọ sùn ta, tó ń wò pé ìyàwó tóun kàn gbé sílé, ó kàn wà ńlé ni, kò mọ̀jú kó jẹun lọ, kò mọṣẹ́ ṣe, kò mọ kinní kan ṣe, wàhálà gan sú ẹ̀yin náà. Àbí ńgbà ọmọ yín ò bá fọkàn balẹ̀ nílé ọkọ tó wà, bóò ni wàhálà ò ṣe ní sú ẹ̀yin náà? Yóò sú yín. Ọ̀lẹ. Bí ìyá bá jọ̀lẹ àbí bí bàbá bá jọ̀lẹ, ó ṣeé ṣe kọ́mọ ó kọ́ látara wọn. Bọ́mọ bá sì kọ́ látara wọn, ó ṣeé ṣe kó ba ìgbéyàwó rẹ̀ jẹ́. Ẹ má jẹ́ a gbàgbé. Ọkùnrin míì náà ò mọṣẹ́ ṣe o. Mo ti sọ nínú fídíò mi tó kọjá o, tó jẹ́ pé ìyàwó ní gbé e tán o. Bó tiẹ̀ jẹ́ pé àwọn kan ń ṣe nínú fídíò mi tó kọjá yẹn, mo sọ pé àwọn kan ń ṣe, wọn ò mọ bó ṣe ń fi í lẹ̀ ni. Ṣùgbọ́n àwọn kan náà yọ̀lẹ. Egbogbo tó o bá ní ló lọ́ọ́ fi í lẹ́nu ilé. Èyí tó o bá ní lọ sọ́ọ̀pá rẹ̀ sọ́ọ̀ fi í lẹ̀ ni. Níbo lọ ti fẹ́ rí tí ìsepọ̀ fẹ́ jí? Bọ́kùnrin míì náà bá yọ̀lẹ, a máa kó bá àwọn ọmọ lọ́jọ́ iwájú. Àbàbà tí ò mọṣẹ́ ṣe, bó lọmọ ó ṣe mọṣẹ́ ṣe tí ò bá ṣe pé ọmọ bá jókòó, ó bá bára rẹ̀ sọ̀rọ̀. Ọ̀lẹ náà tẹ́ ẹ fi kọ́mọ, ó lè kó bá nínú ìgbéyàwó. Ó lè dá padà wá bá yín lé. Ó sì lè sọkùnrin doníyàwó gbéyùn ìyàwó fi lẹ̀, ó tún mẹ́lòmíì, ìyàwó fi ayé ò mọ̀ kà sí lọ́rùn ni. Ẹ sì mọ̀ pé ẹ̀yin wọ́n mọ̀ bá wí jù. Ṣùgbọ́n kán má bàa bú yín, kẹ́yìn náà lè jókòó, kẹ́ ẹ fìfọ̀kànbalẹ̀ jẹ́ńjẹ́ ọmọ. Àbọ́mọ yín tí ò ṣiṣẹ́, bóò ni ó ṣe tọ́jú ẹ̀yin gan tẹ́ ẹ jẹ́ gẹ́gẹ́ bí òbí? Bóò ni ó ṣe tọ́jú yín? Torí bóòní ṣe rí, ọ̀la lè má rí bẹ́ẹ̀. Ọ̀la lè má rí bẹ́ẹ̀. Ọ̀lẹ náà ó tún lè kó bá rìn àjò ọmọ. Ìsọkùnrin ni, ìsobìnrin ni, ó lè kó bá a. Àwọn kan ti ṣe, wọ́n regret. Àwọn tó sì wà ń bẹ lọ́wọ́lọ́wọ́, ẹ jẹ́ á ṣàtúnṣe. Torí òní kọ́, torí ọjọ́ iwájú ni. Nígbà tọ́mọ ó bá ṣègbéyàwó, á ti wá gbọ́ wípé ìwọ ọwọ́ yín ló lọ́mọ kúrò nílé ọkọ àbí níléyàwó kúrò lọ́ǹdẹ̀ ọmọ yín. Kò ṣeé sọ. Ó gbẹnu tán. Kẹ́ má bàa wá máa regret lọ́jọ́ iwájú l'Alájíkẹ́ fi ń sọ fún yín wípé ẹ ṣàtúnṣe. Alájíkẹ́ rí iná o. Ẹ bá mi share, ẹ bá mi comment, ẹ bá mi like. Á rí èèyàn kan tàbí méjì tí ó ṣe láǹfààní. Dàbọ̀.